Ṣé bó ṣe máa ń jàgbálẹ̀ gbogbo obìnrin tó wà lẹ́kọ̀ọ́ ní ẹ̀ láì ṣẹ̀tọ́ lórí wọn?
Báwo mo ṣe fẹ́ mọ̀? Owó la bọ̀ bí mi ọ̀yọ́. Ah, mi mọ̀. Ṣé mo dé kò rí ni? Ṣé bẹ́ni tó dé kò náà láti rí i? Mi ò mọ̀ o.
Ṣé mummy ẹ ti wá gbọ́?
Jọ, ta ló máa sọ fún wọn? Ìwọ àbí mi? Mi ò sọ kọ́kọ́ fún wọn o. Ẹnu kọ́ ló máa ti gbọ́, mi ò sọ kọ́kọ́ fún wọn. Mi ò sọ.
Mummy ẹ ló wà.
Ẹ ok, a máa rí wọn.
Déṣẹwà.
Ah, Mr. Fẹlá.
Yeah.
Ẹ káàsán.
Wọ́n mọ̀ ẹ́. Mi ní mi fẹ́ fẹ́ olóòmí fẹ́ ẹ́ ń ṣe é. Package mi dàjẹ́ wọn.
Ẹ ó ti jáde.
Ọ̀gá ti sign ẹ̀ àbí?
Ṣé wọ́n ti sign mi? Ẹ gbà fún mi.
Yíwà. Èdè. Sórí Yasmin, ṣùgbọ́n tó wà.
Mi ní omi tí ì rí.
Aha. Èmi ń lọ o. Lọ yá o. Àwa ń lọ o.
Mr. Fẹlá, mo envy yín o.
Kí ló dé?
Torí ẹ tún máa lọ kàwé mọ́ ìtẹ́ ti kà yìí. Owó oṣù dẹ̀ dúró.
Adéṣẹwà, ayé ò dúró. Ṣé o mọ̀ ni upgrading láyé gbà? Ṣé pé mi máa ń sọ fún ẹ bí ìwé ṣe ń lọ, iṣẹ́ ń lọ, lówó máa máa wọlé. O gbọ́dọ̀ jókòó síbi tó wà, ìwọ gan ní láti kàwé.
Mo ti gbọ́.
O gbọ́dọ̀ kàwé mọ̀wé tó ń kà. I mean, iṣẹ́ tó ń ṣe, ó need kó kàwé kúnwé o. Torí tó bá fẹ́ upgrade, you understand? Tó bá fẹ́ gbárù àwọ̀ ẹ̀rọ tó yẹ. So má kàn jókòó bẹ́ẹ̀. Ìwọ.
All right, ó dàbọ̀.
Ẹ máa pè é later.
All right.
Ọkọ mi yé, dúró tì mí o, dúró tì mí yé o, dọjọ́ alẹ́ o. Ọkọ mi yé o, dúró tì mí yé o, dúró tì mí yé o, dọjọ́ alẹ́ o. Má ṣe fi mí sílẹ̀ fáwọn ọmọ aráyé. Ayé ò fẹ́ ní fúnre, àforí ẹni. Kí wọ́n má ṣe gbàgbé mi o, kẹ́rẹ́kẹ́ mi lọ́jọ́ òwúrọ̀ tàbí lọ́jọ́ alẹ́ o. Ọkọ mi yé, yé, ọkọ mi yé. If I ever find him, ọkọ mi yé, yé o, ọkọ mi yé. I will never give up. Ọkọ mi yé, yé o, ọkọ mi yé. If I ever find ọkọ mi yé, yé o, ọkọ mi yé. Come on. Eh, ayé o, eh, ayé o, eh, ayé o, eh, ọkọ mi. Eh, ayé o, eh, ayé o, eh, ayé o. Ọkọ mi yé, dúró tì mí o, dúró tì mí yé o, dọjọ́ alẹ́ o. Ọkọ mi yé o, dúró tì mí yé o, dúró tì mí yé o, dọjọ́ alẹ́ o. Fi gbogbo ọkàn rẹ fẹ́ mi, stand by me. Lórí ló mọ̀ bí tó ní kálukú lọ láyé mi. Kí wọ́n má ṣe gbàgbé mi o, fi kẹ́rẹ́kẹ́ mi o.
Mo wò pé ojú mi ò lè tán mi jẹ. Mo ṣáà ń wo pé ṣé ìwọ ni mo rí nínú bẹ́ẹ̀ yẹn.
Èmi náà ni Adéyanjú. Inú mi dùn láti rí ẹ. Àmọ́ Adéyanjú, ó ò ṣe dáadáa. Ó ò ṣe dáa rárá. Odò ẹ̀ kàn ṣàn lọ, kò bójú wẹ̀yìn. Ṣé bí a ṣe jọ sọ nìyẹn, Adéyanjú? Ó wá já mi jù sí kolobo.
Ọ̀rọ̀ orí bó ṣe rò yìí.
Báwo ló ṣe wá rí, Adéyanjú?
Ọ̀rọ̀ orí bó ṣe rò ó ní àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ pẹ̀lú mi. Òun ló fa tọ́rọ̀ fi rí gbogbo bó ṣe rí yìí. Àmọ́ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, kò sátótónu kankan tí mo fẹ́ ṣe ju pé kí n pẹ́ lọ. Oníkẹ́dé, please, I'm very sorry. Please.
Ìwọ náà má ti ń sọ ìbò Èkó.
Irú ọ̀rọ̀ wo ló ń sọ lẹ́nu yìí? Èmi náà ti pẹ́ lẹ́kọ̀ọ́ díẹ̀. Mo ti mú mi òkun, mo ti mú mi ọ̀sà, mi ò ń ṣàlejò mọ́ lẹ́kọ̀ọ́.
Òótọ́ ni. So tell me, kí ló wá ń ṣe ń sìn? Ṣé o ti ṣègbéyàwó? Má sọ fún mi pójú ọ̀nà ló ṣì wà.
Ìgbéyàwó bíi ti báwo? Mo ń gbìyànjú láti ṣe gbogbo àwọn nǹkan tí mò ń ṣe lọ́wọ́. Tí n bá ti parí gbogbo àwọn ètò tó wà lọ́wọ́ mi, mo fẹ́ wá sí abúlé kí n wá mú ẹni.
Àbó ti gbàgbé àdéhùn tó wà láàrin mi pẹ̀lú ẹ ni?
Mi ò gbàgbé, ṣùgbọ́n.
Fi gbogbo yẹn sílẹ̀. Tó fẹ́, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣe láàrin àwọn tí mo ti rí ẹ yìí?
Adéyanjú, Adéyanjú, wo, ó tún dọjọ́ mi, a máa sọ̀rọ̀ lọ́jọ́ mi. Jẹ́ kí n tètè máa lọ, Adéyanjú.
Wá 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 wá, kí ló ń ṣe ẹ́?
Adéyanjú, jẹ́ kí n máa lọ, a máa ríra lọ́jọ́ mi.
Ṣé o ò nífẹ̀ẹ́ mi mọ́ ni? Ṣé o ti gbàgbé àdéhùn àárín èmi pẹ̀lú ẹ ni?
Adéyanjú.
You know I still love you.
No, no.
Oníkẹ́dẹ́.
Fẹlá. Fẹlá, kò rí bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ní, ẹ má máa fọ̀rọ̀ ìfẹ́ sí e. Bó lólùfẹ́ méjì bọ́n bá pàdé ara wọn, tọ́rọ̀ ìfẹ́ bá ti wọ̀, ẹ fìdílé nǹkan kẹ́ máa kọ́gbọ́n. Mo fẹ́ràn rẹ o, olólùfẹ́ mi, dákun o, ìfẹ́ rẹ pa mí bí ọtí. Mo fẹ́ràn rẹ o.
Ṣé àwọn òun yẹn ti wà?
Mr. Fẹlá, ah ah, kí ló ṣẹlẹ̀? Mo wọnú ilé sí, mo rí i pé àwọn ẹrù díẹ̀ ṣì kò nínú ilé. Ìgbàlẹ̀ máa wá káwọn ẹrù chairs tó kù bẹ́ẹ̀.
Ẹ má worry nípa chair. Ní kí cab máa wá kó máa kó later. Bàtà tó wà láàrin mi àti ẹni fún balance ẹ̀, àbí?
Bó ṣe jẹ́ nìyẹn.
Yeah, make sure kó kó.
Kò sí wàhálà.
Má dẹ̀ pẹ́ o.
Ah, but ìgbàlẹ̀ tí ro àti move within short notice yìí.
Bàbá, kánjúkánjú ni.
Ó dẹ̀ yẹ kẹ́ lè jẹ́ ká mọ̀.
Tó bá ti dọ̀rọ̀ bí iṣẹ́ mi, tó bá ti láfẹ́ lọ ṣe nǹkan, ó dẹ̀ ti yá nìyẹn, ìlọ yá. Ṣé ń gbọ́?
Ẹ ṣé ẹ máa láti fún mi ní àdírẹ́sì ibi tẹ́ ń lọ yẹn so that táwọn family yín àbí ọ̀rẹ́ yín bá wá?
Bàbá landlord, ibi tí mi ń lọ gan mi ì tí ì mọ̀ bẹ́ẹ̀. Ẹ́ tí n bá ti dádúgbò tí mi mọ bó ṣe ń lọ, màá jẹ́ kẹ́ gbọ́. Táwọn mọ̀lẹ́bí mi tẹ̀ dẹ̀ sọ, ṣebí mọ̀lẹ́bí mi ni, ẹ wọ́n á kàn sí mi kán tó kàn sí yín. Ẹ má worry, máa pè wọ́n bí n ṣe ń lọ.
Ok o.
Fẹlá, mo ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ, ò dá mi lóhùn. Kí ló dé tó fi rò pé ká pààrọ̀ ibi tá à ń gbé tẹ́lẹ̀?
Talk to me. I'm talking to you. Kí ló dé tó fi rò pé ká pààrọ̀ ibi tá à ń gbé tẹ́lẹ̀? Fẹlá, kí ló ṣe ẹ́? Ah, Fẹlá. Hey. Fẹlá. Ah, kí ni ìdí tí o fi rò wípé ká pààrọ̀ ibi tá à ń gbé tẹ́lẹ̀? Ah, Fẹlá.
Don't you ever try that again. Ever.
Fẹlá, ṣo fẹ́ nà mí ni? Ah, I'm talking to you. Irú ìwà pálapàla wo leléyìí, Fẹlá? Ẹ́ kí ni gbogbo.
Àtẹ́wọ́ ni mo bọ́lá mẹ́ẹ̀mà mẹ́ni okọ̀ o. Ìpín làbá wáyé, àkọsílẹ̀ ti dúró. Àtẹ́wọ́ ni mo bọ́lá, èmi èèmà mẹ́ni okọ̀ o. Ìpín làbá wáyé, àkọsílẹ̀ ó ti dúró. Ó dúró, ó dúró, ó dúró, ó dúró, ó ti dúró. Yèyí. Ó dúró, ó dúró, ó dúró, ó dúró, ó ti dúró.
Oh, ẹ ra sà. Mo ti débi ìbálẹ̀ nǹkan mú kan lẹ́kùn mi rẹ́ anybody dá mi lóhùn. Bí mo ṣe ń darí padà sí lè mo ní kí n drop water bill yẹn, sir.
Kí ló ń wò?
Ah, rárá sir, mi wò anything, sir.
Kí ló gbé sí?
Ah, not rárá.
Gbábẹ́ lè ṣe kó ṣe kó ń gbà. Lẹ́yìn gbá òfin kó ń gbà.
Sorry sir, ẹ má bínú.
Ṣe mọ bí ìlú yàrá ìjọ.
Ayé ẹ fẹ́ bàjẹ́.
Mọ́mì.
Ah, pẹ̀lẹ́ ọmọ mi, pẹ̀lẹ́ ọmọ mi. Ah, mo ránṣẹ́ pè ẹ́ nì. Mo ní bóyá o gbúròó Oníkẹ̀dé ọ̀rẹ́ ẹ̀.
Ó ti pẹ́ tí mo ti gbúròó ẹ̀ mà, ó tójọ́ mẹ́ta.
Kò kọ̀wé sí ẹ?
Ó tí èmi tiẹ̀ wò bóyá ẹ má lọ ń gbàgbé ẹ lọ́dọ̀ bàbá ayéyò rẹ̀.
Mi ò gbúròó ẹ̀. Gbogbo ìwé tí mo kọ sí mi ò rí sí ẹ.
Ẹ kí ló wá lè máa ṣẹlẹ̀ báyìí?
Gbogbo ẹ̀ ló ṣe mí kàyéfì báyìí o. Gbogbo ẹ̀ ti wá, ó tẹ̀ ti wá dojú rú báyìí.
Ẹ wò mọ́mì, ẹ má worry, ṣe ẹ get, ẹ kàn máa lọ́lé, ilẹ̀ ti ṣú. Ẹ jẹ́ ká máa wo títí òpin ọ̀sẹ̀ yìí, tí kò bá pè, a máa wá nǹkan tá a máa ṣe sí i.
Kí n máa lọ́lé?
Bẹ́ẹ̀ ni, ilẹ̀ ti ṣú, ẹ wá máa lọ, ẹ má bọ̀.
O ṣé ọmọ mi.
Bẹ́ẹ̀ ni.
O ṣé.
Yes ma.
O kí màmá ẹ tó bá délé.
Yes ma.
Ó dàárọ̀.
Ọlọ́run á fún lálàáfíà rẹ̀.
Àmín.
Ẹ máa wọlé níbi tí wàá mọ̀.
Ọlọ́run ṣàánú fún mi.
Ìyá Oníkẹ̀dé, gbogbo nǹkan tó kó wá yìí, kí ni kí n fi ṣe?
Ah, mo ní tó bá jẹ́ èmi ni mo ṣẹ̀yìn ni tàbọ́mọ, kẹ́ ẹ dáríjì wá. Ah, gbogbo ẹ̀ tiẹ̀ wá yé mi mọ́ báyìí.
Ó rò ó pé ọmọ ẹ pè mi ò wá pè ẹ́.
Kò yé mi náà ni. Kò yé mi o.
Ọmọ ẹ ò pé, ọmọ ẹ ò pé, wò ó ṣẹ̀ mí, ọmọ ẹ náà ò ṣẹ̀ mí. Eh? Lagos is a different place. Ọmọ yẹn ó lè busy, eh? Ó dẹ̀ lè má ní means láti pè. Eh? Wo, fọkàn ẹ balẹ̀, ọmọ ẹ á wálé, á wá rí ẹ. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kárí láburú.
Àmín.
Ọmọ ẹ á wálé láyọ̀ àtàláfíà, á wá wò ẹ́. To show you that my heart is plain. Ìgbàkigbà tọmọ ẹ bá pè, èmi fún ara mi, èmi ni mo á pè ẹ́.
Ah, ẹ ṣé sà.
Ẹ ṣé, mo dúpẹ́ gan ni, ẹ ṣé sà, ẹ ṣé, màá máa retí sà.
Ó surprise mi o, ìyá Oníkẹ̀dé, ó really surprise mi.
Gbogbo ò tiẹ̀ wá yé mi mọ́ báyìí.
Wo, jẹ́ pé lóòótọ́ ni pé ó ti ẹ̀ṣẹ̀ mí, ṣé inú ọmọ ni wọ́n fi jó ẹni?
Ah! Ọlọ́run má jàre láburú o.
Ó yá, gbé gbogbo ẹ̀bùn ẹ kó o gbé lọ kó máa lọ jẹ́.
Ẹ jọ̀ọ́ sà, ẹ má jẹ́ kí n gbélé yìí lọ. Ẹ̀yin náà ni mo gbé wá fún.
Wo.
Mo gbé wá fún yín ni.
Ìyá Oníkẹ̀dé, tó o bá fẹ́ sì máa wá gba pè ń bì, gbé kó o máa gbé lọ.
Ẹ ṣé sà, mo dúpẹ́ gan-an, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Kò tọ́pẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o. Ẹ má yẹ kí iná ọmọ jó mi, ẹ jọ̀ọ́ o. Ẹ ṣé sà, ẹ ṣé sà.
Iná ọmọ ò ní jó ẹ.
Ẹ̀hẹ́n, Mr. Jide, àwọn lẹ́tà tí yẹn kó wá leléyìí o. Bàtà dẹ̀ sent last one, ọ̀gá ní pé ká ṣí. Bàtà dẹ̀ ká, wọ́n sọ pé àwọn fún wa 7 days pé táwọn ò bá rọ́mọ àwọn, àwọn ń bọ̀ lẹ́kọ̀ọ́. Ọ̀gá dẹ̀ ní kí n sọ fún yín pé ẹ̀yin, Mr. Yasmin àti Mr. Fẹlá lẹ́jọ́ máa ń rìn kiri o, pé kẹ́ gbà kẹ́ lọ wọ́ ọmọ fọlọ́mọ o.
Níbo mo wọ̀ tí mo wá fẹ́ wá Fẹlá gan sí báyìí? Yasmin náà ti wá, òun ò rí. Èmi gan ti wá, mi ì rí. Ṣé o máa kọ́kọ́ gba study leave ni? Ìwọ náà wà. Ṣé èèyàn ṣe máa pack kúrò níbi tó ń gbé? Kó má sọ fún anybody. Tó dẹ̀ síbi tá a máa wá sí. Ah! Sí nǹkan tó máa ṣe náà, máa ní láti wá náà ni. Gbogbo mo fẹ́ wá sí gan.
Oníkẹ̀dé. Hey, hey, hey. Mo ní ìsọ̀rọ̀. Hmm? Mo ní ìsọ̀rọ̀. Mo ní ìsọ̀rọ̀. Oh. Èmi ìsẹ̀bàjẹ́, mo bó ṣe sùn sẹ́gbẹ̀ẹ́ mi nínú. Mi ní sẹ́wọ̀n pé mo tẹ́lẹ̀ mi ìsẹ̀bàjẹ́. Huh? Yeah. Ṣé o miss me? Oníkẹ̀dé, ṣé o miss me? Mo miss ẹ. Olóṣì ni ẹ. Ẹni tó yẹ kó ń padà nìyẹn. Hmm? Listen to me. Mo máa make sure pé ìyá ẹ ò fojú sunkún ẹ. Ṣé mo? Huh? Hey, babe. Yeah, I know. I'm actually going to the library to get us some books. Yeah? You know, we need to read. Hmm? We need to read. All right? Can you bear? Ice cream. Sure.
Hello? Ta nìyẹn?
Hello, Oníkẹ̀dé ni sà.
Ìwọ ọmọ yìí, ó ṣe dáa o. Ah! Ṣé o fẹ́ pa ìyá rẹ ni? Ẹ́ látijọ́ yìí.
Kò rí bẹ́ẹ̀ sà. Ẹ jọ̀ọ́ sà, mo ní láti bá màmá mi sọ̀rọ̀. Ó ṣe pàtàkì.
All right. Ẹ ó dà bẹ́ẹ̀. Ẹ ọ dúró ìṣẹ́jú kan, ẹ jẹ́ n sáré lọ pè ìyá rẹ wá.
Hello, ọkọ mi.
Ẹ wo, ẹ mú báírò àti ìwé. Kí jẹ́ kí n fún yín ládírẹ́sì ibi tí mo wà.
Àdírẹ́sì kẹ̀? Oníkẹ̀dé. Ah, ẹ má pa mí lọ́mọ o. Kí ló ṣe? Kí ló ṣe fún yín? Oníkẹ̀dé, Oníkẹ̀dé, hello, hello. Ah, mo gbé, mo dágun, yé, ah, ah, orí mi o, yé, ah, tèmi ti kú báyìí o.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ah, Oníkẹ̀dé ni o, Oníkẹ̀dé ni o, bàbá tó ń sọ o, Oníkẹ̀dé ni o.
Oníkẹ̀dé! You look at me. Why? Báwo kí ló sọ fún ẹ? Kí ló wà lẹ́yìn fún ẹ? Why do you want to leave me? Why? Kí ló what have I done?
I've done a lot of things for you. Follow down to Lagos. I did everything. Mi ragba mi no you shape every
Kèkèké máa ṣe ìwọ nìkan ló wọ ìtàn ìgbésí ayé mi. Ìwọ nìkan ló yẹ. Ìyà yìí pọ̀, ó kọjá agbára mi.
Bó bá jẹ́ṣẹ̀ ni mo ṣẹ̀ yóò, ẹ forí jì mí.
Oníkẹ̀dẹ̀. Ibi ó máa wà òkè fún ẹ. No, no, no. Ibi wà alright. It's serene. Kò sẹ́ni kankan tó máa fọwọ́ kàn ẹ́. Kò sẹ́ni tó lè wá ẹ wá, èmi àti ẹnìkan. Èmi nìkan ni mo fẹ́ máa rún ẹ. Èmi nìkan ni mo fẹ́ máa kó fún ẹ. Nìkan kan gbọ́dọ̀ fọwọ́ kàn ẹ́. Èmi ní. Oníkẹ̀dẹ̀. Onífẹ̀ẹ́ mi rí. Ní kí ló dé tó fẹ́ jẹ́ ká dúró síbí? Kí ló dé tó ń ṣe bí ọmọ àfiṣẹ́ bí? Lè ṣe bí ọmọ àfiṣẹ́ bí. Tell me, what do you want?
I want to go home with you. Fẹlá, má fi mí sílẹ̀ síbí báyìí. Please.
You want to go with me?
Yes.
You vow nobody would ever come to you, nobody would ever touch you, nobody would ever do anything close or near or next to you. Okay. Okay. You really want to follow me home?
I want to.
You really do love me?
I love you. Fẹlá.
Kí ló dé tó wá ṣe yan bí ọ̀gá?
Fẹlá, má fi mí sílẹ̀.
Kí ló dé tó wá ṣe yan bí mo kì í ṣe ríyàn bẹ́yẹn náà?
I don't want to ever leave you.
Mo kì í dájú èèyàn. Mi ń ṣe
Fẹlá, jọ̀ọ́.
You really want to be with me? Promise me you will never leave me. Promise me you won't go anywhere.
No, no, no.
Promise me.
Mi ní fi ẹ́ sílẹ̀.
We'll grow old together. We'll do everything together.
I promise.
I'll be there for you. What is sure?
Mi fẹ́ fi ẹ́ sílẹ̀.
Bá má ṣe gbogbo eléyìí.
Take me with you, please.
Mọ̀ pé ó nífẹ̀ẹ́ mi. Bá ti sọ. Mi ó bá ti sọ. Kí ló dé? Ìwọ ló ń ṣe kínní, ìwọ ló da gbogbo nǹkan pọ̀. Ìwọ ni. Ó dẹ̀ jẹ́ ká dúró síbí. Ibi wà òkè. No.
Please.
Ibi wà òkè, Oníkẹ̀dẹ̀. Ibi máa safe. Ibi máa safe.
No.
No, ibi wà.
No.
No, wà òkè. Wà òkè.
Fẹlá, please.
No, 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 no. This is a place where nobody can come. Nobody would even have access to you. Nobody can reach you. Nobody can do anything. Nobody can even smell anything. Nobody can trace you. Nobody. No, no, no. Ìwọ gan fúnra ẹ, o ò ní fẹ́ fi mí lẹ̀. Ṣùgbọ́n o ò ní fẹ́ fi mí lẹ̀, o ò ní fẹ́ lọ bí kankan. Torí pé ibi wà òkè. Ó wà òkè.
Mi ò ní fi ẹ́ sílẹ̀.
Ó ní space. Atẹ́gùn fẹ́. Kò sí kankan. Nobody. Huh?
I promise.
Àti ẹnìkan èmi àti ẹ.
Ìtàn ayé mi, Ọlọ́run nìkan ló yé. Ó kọjá òye mi, Èdùmàrè dákun kó mi yọ.
Fẹlá, please. Má fi mí sílẹ̀.
Èmi ni mo sọ bẹ́ẹ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀ yá ẹ̀.
Ìtàn ìgbésí ayé mi.
Kí làwọn eléyìí ṣe ní rẹ̀?
Ó lè jẹun tage ni o.
Wọ́n ń tage. Wọ́n ń tage. Ọjọ́ bóyá wọ́n múlẹ̀ ń bẹ̀ ni wọ́n mọ̀.
Já lọ ṣàkárà wọn.
Ká lọ ṣàkárà wọn. Àní bóyá wọ́n múlẹ̀ ń bẹ̀. Tó bá jẹ́ pé ọmọ ọkùnrin yìí, tó bá jẹ́ pé ọmọ babaláwo ní kọ́, kó la wà lóògùn.
Òótọ́ ló tún sọ. Kí ló fẹ́ ká ṣe báyìí?
La máa ṣe. Ká fún wọn lè jáde.
Àṣà ló máa kọ́ sáré mọ́tò kádùn kọlu kẹ̀kẹ́.
Ẹ já máa lọ́n tiwa. Jálọ jálọ.
Bó bá jẹ́ṣẹ̀ ni mo ṣẹ̀ yóò, ẹ forí jì mí.
Okay. Má bínú sí mi. Mo mọ nǹkan tó ṣe mí, mo mọ̀. Tí má mọ̀ pé òun nífẹ̀ẹ́ mi tó tó yẹn, mo ní ṣe gbogbo nǹkan tí mo ṣe. Mo ní ṣe. Má bínú jọ̀ọ́. Ṣé ò ṣe ṣe? No, jẹ́ n wò ó, tẹ́nìtì bá ṣe. No, máa lọ kitchen, máa lọ. No, mi máa lọ, mi máa ṣe nǹkan tí mo ní. Níkẹ́, ò lè sọ fún mi. Níkẹ́, I'm not going to hurt you. I am not. I'm sorry. Má bínú. Mo mọ̀ mọ̀, má bínú. Okay, tell me what you want.
I don't want.
No, I'm serious.
Nothing.
At least to make up for all these things, please. Nike, tell me now. Huh?
I'm okay.
Nike.
I'm okay.
Just name it. Nike, tell me. Huh? Yeah, babe. Huh? Mi máa ṣe, máa ṣe, máa ṣe. Just tell me.
Fela.
Huh?
Fela.
Yes, babe.
Can I?
What do you want? What?
I want my freedom.
Ṣe rí báyìí? Ibẹ̀ náà ládé mọ́ mi.
Ga o.
Ibẹ̀ náà ládé àbí sẹ́yìn náà rí. Ṣẹ́rí ṣẹ́rí mọ́ mi. Bí mo ṣe ń para bíbá rè o, sẹ́yìn náà ti fojú ẹ̀yàn rí rí sìn. Toró dàbí pé mò ń parọ́ fún yín, ṣé ẹ ti rí nsìn? Ẹ ti rí nsìn? Ẹ rí pé kí ni ìsìnkú ń bíbà? Bí mo ṣe ń para bíbà lójoojúmọ́ nìyẹn. Ojoojúmọ́ mo ti wá síbà, kì í ṣe mẹ́rin, kì í ṣe márùn-ún. Ṣe rí nsìn? Ẹ wá wọnú ilé, ẹ rí, kò sí ẹrù kankan bẹ́ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ pé nǹkan jí láàárọ̀ òkẹ́rù ò lọ ni. Ẹ ṣe rí nsìn? Mo ti para gbogbo ibi tí mo mọ̀ pé mo lè wá sí, police station, church tó ń lọ, mo ti wá débẹ̀, mi ò rí. Àníkọ́lọ́pàá gan bá declare missing persons, wọn ò tí come up with anything.
Ọmọ tèmi wà ní kókó báyìí, báwo mo ṣe fẹ́ rí ọmọ tèmi báyìí?
Mọ̀mí, ah, tábàárí gba àdínra mi, àníkájá káwọ́ rẹ̀ tèmi ná. Tàbárọ̀ rẹ̀ tèmi ẹ̀ àárọ̀ ọmọ yín, ẹ bẹ́ẹ̀ yàn ló bí òun náà, ẹ má sọ̀rọ̀ báyìí mọ́mì.
Nítoríjọ́ tó bá mi sọ̀rọ̀ gbẹ̀yìn lórí fóònù nílé bàbá ayé yìí ò le, ó lóun wà ní ìṣòro, bó ṣe ń dáhùn, ṣé kìí ṣe pé ó ti ṣe nǹkan kan fún ọmọ mi ṣá?
Ah, mọ́mì, kí ló fẹ́ fọmọ yín ṣe? Ah, ẹ má sọ̀rọ̀ báyìí, kí ló fẹ́ fọmọ yín ṣe lẹ́yìn tí mo mọ̀ kó nífẹ̀ẹ́ tọkàntọkàn?
Ó nífẹ̀ẹ́.
Kò lè fọmọ yín ṣe nǹkan kan. Kò lè fi ṣe nǹkan kan. Àdúrà tá a máa gbà ní kọ́nà bá ara àwọn méjì. Àdúrà yẹn ni kẹjá máa gbà mọ́mì, kò sí nǹkan tó máa fi ṣọmọ yín.
Àbẹ̀rù rògbòdìyàn wo wá lélẹ̀ báyìí?
Ọlọ́run ṣe rírí fún wa, àbí ìbòlù náà wà lọ́sìn báyẹn, irú sọ lẹ́nu wò lélẹ̀?
Ṣé kìí ṣe pé tèmi ti bá mi báyìí?
Mọ́mì, ẹ já máa gbàdúrà, kò sí nǹkan kan.
Ṣé kìí ṣe pé tèmi ti bá mi báyìí?
Ẹ fọkàn yín balẹ̀. Ah, ẹ fọkàn yín balẹ̀, mọ́mì.
Àwọn ará Èkó rè o.
Bóòni wà.
Báwo ni? Ṣé dáadáa ni?
I'm fine.
Ọ̀nà bolúwa ti ń bọ̀ yìí.
Wo, ọkọ̀ já mi sí òdì kejì lọ́hùn. Mo wá wò pé instead tí máa fi lọ yípo òlu, á fẹ́ ilẹ̀ afẹ́ ṣú mi. Mo yá ní kí n sọdá odò.
Ṣé wàhálà yìí wà pọ̀ jù báyìí?
Kó pọ̀.
Ẹ báwo ni àwọn ará Èkó ń kọ́?
Ọ wà.
Èyí jọkọ̀jọkọ̀ ṣá. Ẹ wàá mú mi náà lọ sí Èkó yín yìí.
Ẹ kò sí wàhálà. Ẹ yẹni kọ́ àti ìyá wa.
Àlàáfíà la wà.
Ẹ bá mi kí wọn.
Àgbọ̀ àgbọ̀. Ó dáa. Ah, Èkó. Gbogbo nǹkan máa ń yàtọ̀ ṣáá ni.
Àwọn lẹ́tà tí ó máa gbogbo ìwé tó kọ sí mi àti àdírẹ́sì tó wà lórí ẹ̀, ibi tí mo wá wọn lọ nígbà tí gbogbo ẹ̀ dojúrú, gbogbo ẹ̀ ló wà níbí. Kò wá yé mi mọ́ bí. Má sì bínú bẹ́ẹ̀ kọ́, bí ẹni ṣe sọ fún mi pé o ti dé ni mò ń sáré bọ̀. Ah, mo ní bí mo ṣe ń wo gbogbo ẹ̀ yìí, ìwọ nìkan ló lè gbà mí nínú rògbòdìyàn tó wà nílẹ̀ yìí báyìí, kọ́sí gbogbo ẹ̀ tí ẹ̀ wá yé mi mọ́.
Kò sí wàhálà, màmí. Bó tán tí ẹ ṣàlàyé fún mi, ó ṣe mí kàyéfì o. Oníkẹ̀dé. Well,
Gbogbo wa lẹ́nu o.
Ẹni tí èèyàn bá rí, èèyàn kì í mọ bó ṣe máa sọ̀rọ̀ ẹ̀. Ẹ jẹ́ ká ṣe rò pé bóyá a lè sọ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ until tá a bá rí. Àmọ́ bó ṣe wá jẹ́ pé ìlú Èkó ni ibi tí ọ̀rọ̀ yìí tó ti ń ṣẹlẹ̀, ẹ má fòyà. Tẹ̀lé àdírẹ́sì, ó yẹ kí n lè mọ bí mo ṣe máa rí wọn. Pàápàá iṣẹ́ tí mo ṣe, ó máa tún jẹ́ kó túbọ̀ rọrùn fún mi láti wá wọn rí. Ẹ má fòyà, ẹ má jẹ́ kí yẹn da ọkàn yín, kó da ọkàn yín rú, kó má bàa dá nǹkan mi sí ní àgọ́ ara. Gbogbo bí wọ́n ṣe wá ṣe sí, ibi tí n bá bàjá sí, máa jẹ́ kí ẹ ṣe ẹ máa ń gba ìpàdé yìí o.
Mo ń gbà pé bẹ́ẹ̀, ibẹ̀ náà mo ti ń gbà pé tẹ́lẹ̀ kó tó di pé gbogbo ẹ̀ wá dojú rú báyìí.
Ẹ má ṣe ìyọnu. Bí n bá ṣe yanjú ẹ̀ sí ṣá, èmi á pè, máa jábọ̀ fún yín. Ó ti yé yín.
Ọ̀rẹ́, orúkọ ìlú wà nínú phone directory with the same address.
O parọ́, because I same address I went there, but boy ti kúrò níbẹ̀. The house is empty. Mo dẹ̀ ní láti mọ ibi tó ń gbé. Wo bí ṣé kò sí bá ṣe lè ṣe níbí nítorí pé a lè mọ̀ bóyá ó ti apply fún new phone number with a new address.
Ọ̀rẹ́, ọ̀rẹ́, iṣẹ́ ńlá ní ilé náà. It's a big job. You give me problem, you give me issues. Iṣẹ́ ńlá nìyẹn.
Jọ jọ, ìkan náà jọ ni wà náà. Mo kàn need láti rí ẹni.
Kọ́lọ́ṣọ́, pass me that file of the new applicant. Oh, I found him.
Wow.
Ah, this fella, tí bá mistaken, ó own new line ní ìbáyìí pẹ̀lú àwọn applications yìí. Then, kò state ní ìbáyìí pé wọ́n ti fún wọn ní previous line, including address.
Kò state pé òun
In fact, he didn't state address.
Kò state pé òun ti lo old line.
At all, kò state it.
Bóyá ó jẹ gbèsè sórí ẹ̀ ní àbí nǹkan kan.
Gbèsè ní ìbáyìí? It's not possible. But I felt obviously kó jẹ́ pé bóyá line yẹn tó ń lò ń sìn ti lè máa incur bills ẹ̀.
But address ẹ̀ bá mi kọ́ jáde jọ.
Give me your biro.
Ọkọ ìjọ yẹn bá rí yẹn.
Hello? Yeah. Ẹ jọ̀ọ́, ṣé Nitel customer service ni mo pè? Yeah. Ẹ mú mọ nǹkan tó ṣe fóònù mi. Mi ń try àti lò ó, mi dẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀. Yeah, 864272. No. Yeah. 864274. Yeah, number 5 ni mo wà, number 5. Onípẹ̀dé Street. Number 5 Onípẹ̀dé Street. Okay. 864274. That's the line. Ìgbà wo lẹ fẹ́ wá? All right. I'll be expecting. Ẹ tẹ́ bá ti dé roundabout yẹn, street tó tẹ̀lé yẹn, yeah, sure. All right.
Nitel staff. How are you, sir? You lodged a complaint, sure.
Yeah, sure.
I'm here.
Yeah, come in.
After you.
Yeah.
Ìwọ nìkan ló.
Oh, make yourself comfortable.
Okay.
Mo mọ nǹkan tó ṣe mo cable yẹn.
Okay.
So kò check.
Ìtàn ìgbésí ayé.
Fẹ́ lọ tọ́jú ìyàwó mi nípa rẹ̀.
Oh, all right.
Ààrẹ ò yá.
Okay. Ẹ pẹ̀lẹ́.
Kékèké máa ṣe.
Èmi ló dé, ọ̀gá. Ibi iṣẹ́ ni mo ní kó wá ṣe, kí ló dé tó sọ̀rọ̀ ẹ́ di Lukman?
Òun náà ni mo ṣe, sir.
Eré tó ń wò ìyàwó mi.
No, I wasn't looking at her. Mo fojú trace cable yẹn ni.
Yára ẹ lọ́pọ̀lọ́ kó tó tán.
Sorry, sir.
Ìwọ nìkan ló. Ìyà yìí pọ̀, ó kọjá agbára mi.
Ṣé audio lẹni kò mú àbí? Kò mú tóònù wá.
Bó bá jẹ́ṣẹ̀ ni mo ṣẹ̀ yóò, ẹ forí jì mí. Ìtàn ayé mi, Ọlọ́run nìkan ló yé. Ó kọjá òye mi, Èdùmàrè dákun kó mi yọ o. Ìwọ nìkan ló. Ìwọ nìkan ló yé. Ìwọ nìkan ló yé.
Ẹ okay, mo ti fẹ́ sọ̀tẹ̀.
Ìwọ nìkan ló yé.
Sorry, sir.
Ìtàn ìgbésí ayé mi, ìwọ nìkan ló yé.
Who is it?
Yeah. Afternoon. Àwọn lodge complain fún one thing. Pé line wọn ní problem.
Yeah, òun ti sort ẹ̀. Ọ̀rẹ́ mi ni, he's a friend.
Oh, are you sure?
I sorted it. Èmi kò ti ṣe tán.
Okay.
All right.
We see in the office then.
Okay.
Àwọn èèyàn.
No, they are my colleagues. I don't share.
Kí ló fẹ́?
They are with me. We are together. Wọ́n ní ká máa lọ àti mo ti ṣe tán.
Okay, oh, I don't want to go.
He's working now. He's working.
Everything's fine.
Yes, sir. Thank you. Eh? All right. Ẹ bá mi kí madam. Mr. Fela.
Mr. Nitel oníwòkú, kí ló ṣẹlẹ̀ o?
Kò sí nǹkan kan, Mr. Fela, ó dẹ̀ tún wà. Àwọn agbófinró, àwọn ni wọ́n fẹ́ rí yín.
Arákùnrin, mo fẹ́ jẹ́ kẹ́ tẹ́tí sí nǹkan tó wà lórí ẹ̀rọ yìí.
Tẹ́tí sí kí ni? Kí ni mo fẹ́ tẹ́tí sí?
Ẹ kàn farabalẹ̀, kàn farabalẹ̀ kẹ́ gbóhùn.
Èmi ò kí ló kàn èmi pẹ̀lú owó ẹ̀. How come? Báwo ló ṣe jẹ́?
Ẹ̀yin náà ti rí nǹkan tó wà nílẹ̀ báyìí. Ẹ dẹ̀ ti mọ̀ pé a ti mọ bí ọ̀rọ̀ ṣe jẹ́, a ti mọ nǹkan tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Á dẹ̀ dákẹ́ farabalẹ̀. Ìjọba wọ́n ní kí a wá sí ọ̀dọ̀ yín bí kí wọ́n wá ṣe kí ni, kí wọ́n wá yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ bí.
Kí ló wá fẹ́?
Ìjọba ní arábìnrin tó wà nílé yẹn, kí àwọn agbófinró tó tẹ̀lé mi kí wọ́n mú wá.
No, ẹ lè mú Fẹ́mi lọ. Ẹ lè mú Fẹ́mi lọ.
Á dákẹ́, farabalẹ̀, nítorí gbogbo àgbègbè tẹ̀ ń wò yìí ni àwọn ọlọ́pàá ti surround. Ẹ jẹ́ kí a wọlé jẹ́jẹ́, ká mú ẹni tí a fẹ́ mú, kí ìjọba lè lọ ṣe ìtọ́jú tó péye fún un. Ẹ jẹ́ ká wọlé. Ẹ má ṣe wàhálà o. Move.
Ẹni ṣó.
Selma, Selma, Selma. Agbede méjì, ìfẹ́ ni mo wà yìí. Èdùmàrè, ṣé wọ́n nìkan ló lè kó mi lọ?
Oníkẹ́dé, it is time. Àsìkò ti tó. Your mother needs you in the village. Okay, shall we? Fela, respect yourself and stay out of this now. Please. Oníkẹ́dé, shall we?
Oníkẹ́dé, promise not to leave me. Nike, you promised to stay right here with me.
Oníkẹ́dé, if you look back, tó bá wẹ̀yìn, you become a pillar of salt.
Oníkẹ́, mi àti ẹ̀ ò jọ sọ báyìí.
Oníkẹ́dé, you promised to stay with me.
Ìfẹ́ ni mo wà yìí.
Oníkẹ́dé, o gbọ́dọ̀ lọ.
Ṣé wọ́n nìkan ló lè kó mi lọ? Náyé mi dáwọ́ ẹ̀, ó lọ́wọ́ ẹ̀.
You belong to me.
Agbede méjì
Freaking own you.
Agbede méjì yóò, agbede méjì yóò. Ọ̀rọ̀ ìfẹ́, ẹ má fi ìfẹ́ sí i.
Oníkẹ́dé, I just so bad you hold it alone. Hold it now.
Àdáyé tán, ayédògún. Ìrìn àjò ìfẹ́ ó dùn, ó tún korò. Ọ̀fẹ́ nítorí bá kò yọ.
Ayé ogun, ilé ayé àkàmúra, kò má sẹ́ni tó lè làájá bí kò ṣe nípa oore ọ̀fẹ́ Ọlọ́run.
Yes, ó ń lo àwọn oògùn ẹ̀. Ó ti ń feel better. Mo ti ní láti gbé wá sọ́fíìsì gan ni, torí mi ò fẹ́ kó máa dá ronú nílé. Yeah, màá make sure kó ń lò. Ẹ ṣé gan sir. Thank you. Thank you so much. Doctor ní ṣé o ti ń feel better? Pé ṣe dẹ̀ ń lo oògùn ẹ̀? Mo ní ẹ̀. Wọ́n ní kí n máa kí ẹ. Pẹ̀lẹ́. Orí pé èmi gan mo ti dá irùngbọ̀n sí. Mo láti jẹ́ kó wù dáadáa. Torí mo rí kó dàbẹ̀ ni pé o like kéèyàn ní irùngbọ̀n kó ní mustache púpọ̀. O like ẹ̀. Ó mà ti gùn dé bí ìsinmi jẹ́ kó gùn dé. Pẹ̀lẹ́. You like àwọn ará ọ́fíìsì? Yeah, how doing? Pẹ̀lẹ́. As a matter of fact, mo fẹ́ kí ara ẹ yá dáadáa. So try and respond quickly to treatment. Tó bá ti feel better dáadáa, màá kọ́ tọrọ àyè ibi iṣẹ́ ni. Though it's a difficult one, but màá tọrọ àyè. Then I will be able to take you as promised to your mom in the village. So mi ò fẹ́ ká tí pè wọ́n sìn. Wọ́n á lọ kọ́ máa tún wà too anxious. So by the time tá a bá sort gbogbo yẹn, you should be able to get better. Oníkẹ́dé, oníkẹ́dé, ẹ kí ló ṣe gan? So, kí ló máa jẹ fún lunch?
Agbede méjì, ìfẹ́ ni mo wà yìí. Èdùmàrè, ṣé wọ́n nìkan ló lè kó mi lọ?
Oníkẹ̀dẹ̀! Oníkẹ̀dẹ̀! Kí ló ń ṣe fún mi? Nígbà kí ló ń ṣe fún ẹ?
Kí ni mo ṣe fún ẹ? Ṣé mo nífẹ̀ẹ́ mi ló máa ń sọ? Kí ló ṣe lọ́dọ̀ ẹ̀? Kò lè tọ́jú ẹ, kò lè ṣe nǹkan fún ẹ, kí ló tẹ̀lé fún? Ìfẹ́ mi, ó dé jọ máa bọ̀.
Arákùnrin, o ní láti padà lẹ́yìn ọmọ yìí. She doesn't belong to you.
Kí ló ṣẹlẹ̀ gan? Kí ló fẹ́ ṣe fún mi? Kí ló fẹ́ ṣe fún mi? Ṣé mo jẹ́ ìyàwó ẹ ni? Ṣé wọ́n ló fẹ́ fẹ́? Onígẹ̀dẹ̀! Onígẹ̀dẹ̀!
Young man.
Mo rán ẹ o!
Go back.
Má gún ẹ!
Go back.
Má gún ẹ!
I don't care. Go back.
Fẹlá! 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 Wọ́n wá jẹ ọjà lọ́dọ̀ mi, ò san owó. Wá rò kò lè jẹ́ kí àbí. Mo tún wá pè ẹ́, o máa go já mọ́ mi létí. Tó dẹ̀ mọ̀ kí wọ́n kì í já mọ́ mi létí.
Mo sọ fún yín pé mo máa sanwó, kí ló dé? Ló ṣẹlẹ̀?
Èmi ló ń bá sọ̀rọ̀ báyẹn.
Ẹ má yọ mí lẹ́nu, ṣé mi ní mi ní sanwó ni, ṣé mi ní mi ra nǹkan lọ́wọ́ yín, máa sanwó náà, kí ló dé?
Èmi ló ń bá sọ̀rọ̀ báyẹn.
Kí wàá ní kí ló fẹ́ ṣe fún mi?
Èmi ló ń bá sọ̀rọ̀ báyẹn.
Bàbá gbàgbé fi mí lẹ̀.
Èmi ṣe ń sìn.
Mi ní mi máa sanwó.
Fẹlá, ẹ̀yin boys, kílẹ̀ ń bò, ẹ dọ̀tí ẹ̀.
Ìfẹ́ ni mo wà yìí, Èdùmàrè, ṣé wọ́n nìkan ló lè kó mi lọ? Ayé mi dáwọ́ ó dọ̀wọ́ Èdùmàrè. Agbede méjì ìfẹ́ ni mo wà yìí, agbede méjì yóò, agbede méjì yóò. Ọ̀rọ̀ ìfẹ́, ẹ má fi ìfẹ́ sí i.
Nígbà tá a dáyé ìrọ̀rùn ni o, àdáyé tán ayédógún.
Ìrìn àjò ìfẹ́ ó dùn ó tún korò. Ọ̀fẹ́ nítorí bá kò yọ.
Ayé ogun ilé ayé àkàmúra, kò má sẹ́ni tó lè làájá bí kò ṣe nípa oore ọ̀fẹ́ Ọlọ́run.
Nínú ìwádìí wa àti statement tí ìwọ àti Fẹlá kọ, it's obvious you both are in love and got reckless at some point. Oníkẹ̀dé, nǹkan tó ṣe kù díẹ̀ káàtó. O ò dẹ̀ ro ẹ̀kọ́ tí àwọn òbí ẹ̀ kọ́ ẹ rárá. Tí ọmọkùnrin yìí ò bá jẹ́ ẹni tó dáa àbí ẹni tó mọ̀ ẹ́, even though you guys are not from the same family, at least you are from the same village. Mr. Abeko, you really tried.
Thank you, sir. Thank you. Ẹ ṣé gan.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Thank you, sir.
If you are tired of your work, I will advise you pick a form with Nigerian police. Nítorí pé irú èèyàn irú ẹ̀yin báyìí la fẹ́ nídìí iṣẹ́ wa. That was a very careful investigation with an excellent outcome. Zero casualty, baba.
Ẹ ṣé gan, sir.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ààyè ò gbà Fẹlá láti kidnap or torture ẹ̀ nítorí pé ó lòdì sí òfin àti pàápàá láti fi ipá mú ènìyàn mọ́lẹ̀. Kò bá jẹ́ ìyàwó tí èèyàn fẹ́ ní ṣùlọ́kà, onítọ̀hún fi ẹ̀wọ̀n rún mú nìyẹn o. We later realized the aftermath of the shock was because he saw you with your village lover. It got to him so much that he could not even control himself. It led to depression, some sort of mental sickness. If love gets to this, it is no more love. Ó ní nǹkan tó ń rò rárá. Nítorí pé that person in question, you are not even happy with the relationship.
Why will you force yourself in a relationship you are not happy with? People get into such relationship maybe because they needed to get something else. When you know that such a relationship has given you bodily pain and embarrassment, and you know that when you put your mind in such a relationship and it gets worse, why don't you leave the relationship? Your happiness matter most. Fela has hurt himself. We are not even sure if it has affected his spinal cord. As soon as he recovers, we will give him an order to stay away from you for some time. Unless you want to see him. Ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, ẹ jẹ́ ká mọ̀ tẹ́ bá fẹ́ ṣe ẹjọ́. Nítorí pé ẹ̀yin nìkan náà lẹ lè gbé lọ sílé ẹjọ́. Unless if Attorney General náà bá wà interested in the case. Other than that, ọwọ́ yín làṣẹ wà.
Ọ̀gá ọlọ́pàá, ẹ ṣé gan, ẹ kú iṣẹ́ takuntakun.
Ṣé.
A dúpẹ́ lọ́wọ́ yín gan. Ibi tí a bá dé, èyí tó wà important jù is how to reunite her pẹ̀lú mọ̀mísí ẹ̀ and then the community. Gbogbo àṣẹjọ́ yẹn, ẹ wo ọ̀rọ̀ arákùnrin yẹn, a fẹ́ yọ̀ǹda, a fẹ́ bá ṣẹjọ́, a fẹ́ yáfì fọlọ́run bá ká fi dájọ́ lẹ̀ fọlọ́run.
Tó bá yẹ pé nǹkan tẹ́ fẹ́ nìyẹn, kò sí wàhálà.
Ẹ ṣé gan sir.
You are welcome.
Ṣé àwa lè máa lọ sìn?
Bẹ́ẹ̀ni, ẹ lè máa lọ.
Ẹ ṣé gan. Thank you.
Ìfẹ́ ni mo wà yìí, Èdùmàrè, ṣé wọ́n nìkan ló lè kó mi lọ?
Oníkẹ́dé. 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 Màmá. Oníkẹ́dé, báwo ló ṣe rìn? Báwo ló ṣe rìn? Níbo ló ti lọ láti jọ ẹ̀? Gbogbo aráàlú ti ń wá ẹ̀. Màmá! Màmá! Oníkẹ́dé ti dé o.
Ẹ má fi ìfẹ́ sí i.
Nígbà tá a dáyé ìrọ̀rùn ni o, àdáyé tán àìdógún.
Ìrìn àjò ìfẹ́ ó tún kòrò.
Ta ni mo ṣe?
Ọ̀pẹ ní torí bá kò
Mo ṣe? Ta ló ṣe ọmọ mi báyìí?
Mommy. Mommy, I'm sorry. Àkàmọ́ra kò má sẹ́ni tó lè lọ́jọ́ bí kò ṣe nípa oore ọ̀fẹ́ Ọlọ́run.
Màmá, ẹ kú oríire.
Ẹ ṣé, a dúpẹ́.
Ṣùgbọ́n nítorí ọjọ́ mìíràn, ẹ má jẹ́ kí irú àwọn àṣìṣe báyìí kó máa wáyé mọ́. Amọ̀lé ọkùnrin kò ní pa àmọ́ irú ìdílé tó ti jáde wá. Ṣe ẹ má gbàgbé, torí ẹni Yorùbá ṣe pa lóye wípé ẹni tó bá fẹ́yàwó nínú jù, ó lè fẹ́ bọ́ra ṣèyàwó. Oníkẹ́dé, pẹ̀lẹ́pẹ̀lẹ́ tọwọ́ ẹ, pẹ̀lẹ́pẹ̀lẹ́ tọwọ́ ẹ. Bẹ́ẹ̀ kọ́?
Sá.
Ò ṣe, mo dúpẹ́. Ó kú fọmọnìyàn ṣe.
Ẹ ṣé gan sá.
Alájọbí á gbé ẹ.
Àmín.
Ò ṣe, mo dúpẹ́. Gbogbo yín, ẹ ṣé o. Mo kí gbogbo yín o. Mo fẹ́ máa lọ́ǹsìn. Mo fẹ́ fún yín láyè láti máa ṣe àjọyọ̀ yìí.
Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o, ẹ káàbọ̀ o, ẹ ṣé o. Ọmọkùnrin tó ṣe gbogbo màdàrú yìí,
Kí ló wá ṣẹlẹ̀ sóun gan-an báyìí?
Màámi, ẹṣin arákùnrin máa ti kó tiẹ̀ lórí ayé. Nǹkan tí arákùnrin yìí kó lọ́wọ́ àwọn tí ó ń ra egbògi olóró lọ́wọ́ wọn, wọ́n máa ṣe báṣubàṣu. Wọ́n ti ṣe kí ni, wọ́n ti dá ní agara, kò pé lọ́mọkùnrin mọ́. Ọ̀rọ̀ ẹ̀ dàbí ẹni tó rajà erùpẹ̀ ni tó wàá fi gbowó òkúta. Gbogbo èyí tá à ń sọ yìí, ó fẹ́ẹ̀ sàn kí àwọn agbófinró gan kọ́ wọn tẹ̀ ju èyí tó ṣẹlẹ̀ sí lọ. Ó ti kó tiẹ̀ o, ó ti kó tiẹ̀. Fúnra wa la pinnu wípé a bá ṣẹjọ́ mọ́, pé kí ló tún kù lára ẹ̀.
Ó dáa. Bẹ́ẹ̀ kọ́. Pẹ̀lú gbogbo oore tó wá ṣe fún mi báyìí, àti pé abẹ́rẹ́ tiẹ̀ olókùn dì.
Bẹ́ẹ̀.
Mo mọ̀ ẹ́ délé.
Bẹ́ẹ̀.
Mo wá fẹ́ fa Oníkẹ̀dé báyìí lé ẹ lọ́wọ́ pátápátá. Nítorí.
Ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù màmí. Ẹ má bínú, mi ò tó kọ̀ọ̀kan sí yín lọ́wọ́. Àmọ́ ibi tọ́rọ̀ dé dúró yìí, ó yé èmi, ó yé Oníkẹ̀dé. Ní gbogbo ìgbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, at crossroad, Oníkẹ̀dé ní àǹfààní láti fi ìfẹ́ bá mi lò. Àmọ́ kò jọ bí ẹni wípé iṣẹ́ ló kàn bójú wẹ̀yìn. Ọ̀dọ̀ arákùnrin yẹn ni ọkàn ẹ̀ ṣì wà. Ó ṣe débi wípé mo rí i pé kò ní kankan fún mi rárá. Ibẹ̀ lèmi náà ti wá pinnu pé kò gba gidi. Mo wá rí i pé bóyá ìrìn àjò èmi àti ẹ̀ kò ní dánmọ́rán tí a bá gbégbá ọ̀nà ọbẹ̀ yẹn. Ẹ̀rẹ̀ á máa wò gbogbo bó ṣe wá ṣe é tó. Orí ló padà ṣe fún mi o. Nítorí tí kò bá ti kọ́kọ́rọ́ ọkàn ẹ̀, ọkàn mi ò ní lọ sí ọ̀dọ̀ Ọmọyẹni. Àtìgbà tí mo ti wálé níjọ́sí títí di bá ṣe ń sọ̀rọ̀ yìí ní ìfẹ́ Ọmọyẹni ló ti ń wá sí mi lọ́kàn. Torí pé mo bá sọ̀rọ̀ ọ̀fẹ́ níjọ́sí. Mo dẹ̀ wá wò báyìí pé wíwálé tí mo wálé, kí n kúkú fi ẹ̀kan mú àwọn òbí mi lọ sí ọ̀dọ̀ àwọn òbí ẹ̀. Ibi tí mo ti ń ṣiṣẹ́ màmí, wọ́n ti fún mi ní ìyọ̀ǹda láti lọ tẹ̀síwájú pẹ̀lú ìwé mi ní kíkà ní òkè òkun. Wọ́n dẹ̀ tún fún mi ní oore ọ̀fẹ́ pé tí n bá ti ní ìyàwó, àǹfààní wà fún ibi iṣẹ́ mi láti rán èmi àti ìyàwó mi lọ sí ìlú òyìnbó láti lọ tẹ̀síwájú pẹ̀lú ìwé wa títí débi tí a bá fẹ́. Ìdí rèé tí mo ṣe fẹ́ tètè fi Ọmọyẹni ṣe ìyàwó. Mo wá fẹ́ bẹ̀ yín tí kò bá ti ní pọ̀ jù pípé kẹ́ jọ̀ọ́ kẹ́ fún èmi àti Ọmọyẹni ní àdúrà àti ìbùkún yín.
Agbede méjì ìfẹ́ ni mo wà yìí. Èdùmàrè, ṣé wọ́n nìkan ló lè kó mi yọ? Náyé mi dáwọ́ ẹ̀, ó dọ̀wọ́ Èdùmàrè. Yeah! Agbede méjì ìfẹ́ ni mo wà yìí. Agbede méjì yóò, agbede méjì yóò. Ọ̀rọ̀ ìfẹ́, ẹ má fi ìfẹ́ sí i.
Nígbà tá a dáyé ìrọ̀rùn ni o, àdáyé tán àìdógún.
Ìrìn àjò ìfẹ́ ó dùn ó tún korò, àfẹnitorí bá kó yọ.